Màmá, Olúọdẹ ìlú yìí ni mò ń béèrè. Ó dẹ̀ ti pẹ́ tá a ti ń wá Olúọdẹ ìlú yìí wá. Màmá, Olúọdẹ ìlú yìí gẹ́gẹ́ là ń béèrè.
Olúọdẹ tànà àbí tèǹtọ́ wà ń bẹ̀ ní ìsìn tọ́jú ọmọ Èkìtì.
Olúọdẹ tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Olúọdẹ tá a fi tọrọ Olúọdẹ ni. Kọ́lọ́n jẹ́ kẹ́mi rí ogún fún wa. Kọ́mọ rí bá ti ṣe kọ́mọ ọ̀rọ̀ náà gbégbà. Ìgbà tó ti wà ní Olúọdẹ báyìí, ọkàn wa balẹ̀. Kò sí nǹkan kan tá a wá tí kò ṣe fún wa dáadáa. Gbogbo pé àwọn báńdíìtì kan o, ọkàn wa balẹ̀. Bá a lo oko, á lo oko wa. Bá a lo odò, á lo odò wa. Gbogbo àwọn ọmọ wa, ọkàn wa balẹ̀ lé lórí. Olúọdẹ téèyàn fi tọrọ Olúọdẹ.
Bí ìlú yìí ṣe wá tóbi tó, ẹ̀rù ọ̀bà yín?
Ẹ̀rù ọba wa o, toró Olúọdẹ wa fi wá lọ́kàn balẹ̀.
Ẹ̀rù ọ̀bà yín rárá?
Ẹ̀rù ọba wa o, Olúọdẹ wa fi wá lọ́kàn balẹ̀. Gbogbo àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gan, kò sí ní tí tó ṣe àṣetì nínú wọn.
A jẹ́ wípé nǹkan tẹ́ ń sọ ni wípé ilẹ̀ Yorùbá ń sìn báyìí, ẹ̀yin tẹ́ wà nílùú yìí, tẹ́ jọmọ Yorùbá, àtẹ̀yin àwọn èèyàn tó wà nílùú yìí pátápátá, gbogbo yín ọkàn yín balẹ̀.
Ọkàn wa balẹ̀ sólúọdẹ wa o, àdúrà la sì fi ràn lọ́wọ́ kọ́lọ́n jẹ́ mi rí ogún fún wa.
Ọ̀dà, tí n bá fẹ́ lọ sílé Olúọdẹ, ẹ dákun, bo ní ilé Olúọdẹ gan?
Ah, mo sì ń ṣiṣẹ́ lọ o, epo ni mò ń jálẹ́kù o. Jọ́ọ̀nù o.
Bó la ṣe fẹ́ ṣe báyìí?
Jọ́ọ̀nù o.
Bó la fi ṣe fẹ́ ṣe báyìí?
Jọ́ọ̀nù, ọmọ mi, wá wá bá mú ọ lọ ilé Olúọdẹ o.
Ah, ṣé ilé Olúọdẹ jìnnà ni?
Ilé Olúọdẹ jìnnà díẹ̀ sí bí yìí.
Màmá, Olúọdẹ tá a mọ̀ ń béèrè, ọmọ ti ròyìn ẹ̀ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Náà. Olúọdẹ tó dáa ni. Tó bá yẹ pé Olúọdẹ tí ò dáa ni, ní pé ọmọ mi pé kó wá mú yín lọ ilé Olúọdẹ.
Ọ̀dà, ọ̀dà, ọmọ wo ni ó mú wa lọ́nà àwọn ọmọ yìí?
Jọ́ọ̀nù o.
Ọ̀dà, ẹ jẹ́ ń John, bẹ́ẹ̀ kí John mú wa lọ.
Ọjọ́ọ̀nù wa bá mú ọ lọ ilé Olúọdẹ.
Ṣé John ni ó mú wa lọ sọ́dọ̀ Olúọdẹ?
Oní òmù yín lọ sọ́dọ̀.
Ilé Olúọdẹ ló mú wa lọ. Ilé Olúọdẹ tí màmá ń sọ, ohun gangan náà ló mú wa lọ.
Gbogbo wa yàn tìlú yàn tìlú fẹ́ lólúọdẹ. Ó ní o.
Ọ̀dà, ibẹ̀ la ń lọ. Ọ̀dà, màmá, ẹ ṣé gan o. Iṣẹ́ epo lẹ́ ń ṣe ni?
Iṣẹ́ epo ni tá yàn láàyò nu o.
Àgbẹ̀ ni yín?
Àgbẹ̀ ni mí, lọkọ̀ mi labádélẹ̀ yìí.
Ṣé bá ṣe máa ń ṣe epo ń bíbáyìí ni?
Bá a ṣe máa ṣe é rè o, epo tiwa yìí ṣe epo kíní o, epo gidi ni o.
Ó nìyí.
Bẹ́ẹ̀ nínú ẹ̀kú la ti ń jà. A máa ń dín epo tiwa ni. Ní o fẹ́ rí o. Iṣẹ́ tá a wá ṣe ńlẹ̀ inú o, iṣẹ́ kákéré oko délé ni o, kárí bá ti ṣe kárọ́nà gbégbá o.
Àṣẹ o. Àṣẹ o, àṣẹ o. So iṣẹ́ epo ni iṣẹ́ tẹ̀yìn gan yàn láàyò.
Ńlá yàn láàyò, àtòyọ àti obì àti kòkó, iṣẹ́ tá a wá ṣe ńlẹ̀ inú o.
Ọ̀dà, ẹ jẹ́ kí John mú wa lọ sọ́dọ̀ Olúọdẹ.
John bá mú wọn lọ lé Olúọdẹ.
Àwa lọ sílé Olúọdẹ. Màmá, tá a bá ti ń bọ̀, á padà wá sọ́dọ̀ yín. Ẹ ṣé o màmá, ẹ ṣé gan mà.
Yes.
Bàbá, tó bá jẹ́ wípé ẹ̀ta ni, ṣé lóòótọ́ ṣé lè gbé ọmọ ẹ̀ta, ẹ lè gbé wá látòkù, tẹ́ gbé wá bí mo ṣe gbájà yìí lọ́wọ́?
Bẹ́ẹ̀.
Ọmọ ẹ̀ta.
Ẹ a máa ń gbé.
Bó lẹ́ ṣe gbé tíyàwó ò ní yarí?
Tá a bá dẹ kó lọ, tá a ṣọdẹ lọ látijọ́, tá a bá rí ìyá wọn tó ṣe wípé ó lọ́mọ lákàtà, ìyá wọn là á kọ́ pa.
Ok, ìyá ẹ̀ta lẹ́ẹ̀kọ́
La máa kọ́ yìnbọn sí, òun là á kọ́ fìbọn pa.
Kí ló dé fi kọ́kọ́ fi pa ìyá ìbọn pa ìyá ẹ̀ta?
Tá a bá pa ìyá, àlè rọmọ ẹ̀kọ́.
Kí ló dé? Kò ní gbà fún yín.
Ìjà ni, nígbà tó sì ṣe pé àwọn náà irú wọn là ń lọdẹ ń wá kiri.
Ẹ ti pa ẹ̀ta ọlọ́mọ rí?
Dáadáa, láìmọye ìgbà.
Bó lẹ ṣe rí ẹ̀ta ọlọ́mọ pa?
Inú ogi ló máa ń bímọ sí. Tá a bá sì ti máa já lóko, ajá tiwa. Fún bí àpẹẹrẹ, mo lájá, tí n bá fẹ́ dẹrẹ ko lọ, tí mo fẹ́ dẹgbó lọ lọ́sàn-án, màá sì kájà mi dání. Tí ajá bá ti kẹ́fí ọlọ́gẹ̀dẹ̀ tó bímọ sínú Ẹ̀ta òun là ń pè ní ọlọ́gẹ̀dẹ̀.
Tó kẹ́fí ẹ̀ta.
Tó bá ti lè kẹ́fí ẹ̀, tó gbóòórùn ẹ̀, tó bá ti lọ kàn nínú igi, wọ́n á fẹ́ jà. Á wá fi sùúrù la fi yìnbọn sí ẹ̀ta yẹn. Torí ó ṣeé ṣe fún ẹ̀ta yẹn kó fẹ́ pa ajá, kò ní fẹ́ kó débi ọmọ òun. Bó ṣe máa máa ṣe pẹ̀lú ajá, ẹ ti mọ̀ wípé ọmọ wà nílé, torí ọmú ẹ̀ á ti sọ. Ọmú ẹ̀ á ti sọ.
Á ti sọ̀kalẹ̀.
Pé à ilé ti pamọ́ sílé. Àwọn ọmọ náà máa dún lọ nínú ogi. Bá a ṣe ń mọ̀ wípé ó ti bímọ nìyẹn, ìmí lè bí mẹ́rin.
Ní ẹ̀ta.
Ìmí lè bí mẹ́ta, ìmí lè bí méjì. Irú tí mò ń sọ ìta kó lọ́dún kan báyìí, mẹ́rin ló bí. Mẹ́rin.
Lẹ́bàá mọ kọ́mọ rẹ̀ bọ̀ nílé.
Kódà wọ́n fẹ́ lò tóṣù mẹ́ta mẹ́ta kan tó kú.
Kí ló pa wọ́n?
Oye, à ń fún wọn lóúnjẹ, ṣe mọ̀ pé oúnjẹ ilé o.
Kò dàbí oúnjẹ gbòòrò.
Ẹ tán jẹ inú oko.
Ṣùgbọ́n ẹ pàyà wọn.
Apá à ìbọn mo yin sí. Ìgbà tóun àtajá mi ń jà pẹ̀lú sùúrù, mo yà fún ní sùúrù, wọ́n jà dáadáa. Ìgbà tí mo wá rí i pé ó ti fàyè lẹ̀ kó tó sọ pé òun padà fẹ́ súnmọ́ ajá báyìí, mo ti yìnbọn sí.
Jẹ́ n release wọ ọmọ ajá ìkọ́ máa lọ.
Torí padà pé wàhálà rẹ fẹ́ pọ̀, ẹ jẹ́ release ẹ̀kọ́ máa lọ. Wàhálà rẹ fẹ́ pọ̀.
Kété tí mo ṣe yìnbọn sí báyìí, ọmọ ajá tó ó tún bò ó mọ́lẹ̀, ó tún fà á, ẹran tó ti kú. Mo bá wọnú ogi yẹn, mo ṣáà gbọ́ tí àwọn ọmọ ẹ̀ kéékèèké tí wọ́n ń dún, wọ́n ti fẹ́ẹ̀ tó rú ọmọ ajá tẹ́ pé dájà ń dún. Wọ́n ní kíní ti bímọ lóòótọ́. Aṣáà wá gbogbo ọgbọ́n, mo la igi yẹn, mo gé mẹ́rin ni mo kó mbẹ̀.
Mẹ́rin.
Mẹ́rin ọmọ ẹ̀ mẹ́rin tó ti tó rú ọmọ ajá yìí. Wọ́n fẹ́ lò tóṣù méjì méjì kan tó wá kú.
Bàbá, mo kí yín, ẹ̀ mọ̀ mọ̀ ṣe.
Àmì àṣẹ.
Lórí ọ̀rọ̀ iṣẹ́ ọdẹ nínú igbó, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ béèrè àwọn lórí ọ̀rọ̀ ààbò nínú ìlú. Láwọn táìmù kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ò tíì pẹ́ yìí, gbogbo ìlú dàrú, wọn náà bandit ti wọ̀lú o. Ẹ̀yin náà gbọ́.
A gbọ́.
Kí lẹ̀yin ọdẹ wá ṣe?
Ẹ ṣeun.
Ẹ bá ń kí gbogbo ọmọ Nàìjíríà kẹ́dà kọ yín.
Ẹ ṣeun. Mo orúkọ tèmi ni Olúwamúìwá Abúlé Ọlá ọmọ Ògúnbíyì. Bàbá tó bí mi láti ìpínlẹ̀ Èkìtì ni. Màmá tó sì bí mi jẹ́ ọmọ ìpínlẹ̀ Oǹdó. Wá jẹ́ kan lára àwọn olúọdẹ àbáláyé.
Hunter Association.
Lára àwọn olúọdẹ ọdẹ àbáláyé ní ti ìpínlẹ̀ Oǹdó. Mo jẹ́ kan lára olúọdẹ wọn tí mo sì kalẹ̀, tí mo tẹ̀dó sí ìlú Àṣewélé Kórédé ní Òdìgbò, ẹkùn Òdìgbò Local Government. Iṣẹ́ ọdẹ yìí àti iṣẹ́ àgbẹ̀ ni mo yàn láàyò tí mo bá lọ́wọ́ àwọn òbí mi. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin tó kọ́ṣẹ́ ọdẹ, ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, mo kí yín pé ẹ kú ọjọ́ mẹ́ta o. Èmi ọmọ yín Abúlé Ọlá ọmọ Ògúnbíyì Olúwamúìwá, olúọdẹ Àṣewélé Kórédé, mo kí yín o. Kára yín ó lé o, kẹsìn ọba ó jókòó pẹ́ o. Mo kí gbogbo ládéládé, mo kí gbogbo lóyè lóyè, mo kí gbogbo lọ́dẹ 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 àbáláyé ní gbogbo káàárọ̀ jíire, àtògbójú ọdẹ àtàbáláyé, gbogbo yín ni mo kí o. Gbogbo ẹ̀yin ọdẹ, ẹ̀yin ìgánmọdẹ náà, mo kí yín o. A máa rókò lọ o, a máa rí lédè sí o. Ògún ò ní fọhùn òdì mọ́ wa o, a ní láṣìta o.
Kí ni akitiyan yín lórí ọ̀rọ̀ pé kí àwọn agbésùnmọ̀mí tó jẹ́ àwọn ajínigbé kó má wọ̀lú yín? Àwọn akitiyan wo lẹ ti gbé? Torí a lè máa sọ pé olóyè Sunday Igboho yóò tún débí, olóyè Sunday Igboho yóò tún lọ sọ́hùn, olóyè Sunday Igboho yóò tún ṣe báyìí. Olóyè Sunday Igboho fún rẹ̀, wọ́n ń gbìyànjú. Kí lakitiyan ẹ̀yin ọdẹ gan lágbègbè?
Ẹ ṣeun olóòtú. Ìpọ̀nrí ọdẹ ò pé méjì.
Igbó
Igbó kan náà lọdẹ ń dẹ. Àtọdẹ Ìbàdàn, àtọdẹ Èkó àti ti Kaduna, kọ́dẹ má bọ́dẹ jà, torí ìpọ̀nrí ọdẹ ẹyọ kan ní ògbóró ní kò ejò inú ọmọ ọdẹ ò pé méjì. Pàtàkì ọ̀rọ̀ mi ni wípé tí a bá wo ṣàkúnbi tí orílẹ̀-èdè wa ń lọ pẹ̀lú àwọn agbésùmọ̀mí, àwọn náà kàn ń ṣakitiyan ni, wọ́n kàn ń fapá jánu ni. Ìjọ tí o jẹ ọ̀rọ̀ àtọjú bá fojú kojú ọjọ́ náà lẹ́wà ojú bàjẹ́.
Afọ́.
Agídí máa lajà. Agídí máa lajà. Agídí máa lajà àwo Ilé Ifẹ̀ o. Àwo nígbàwo nígbọ̀wọ́. Àfàìgbàwo nígbọ̀wọ́ o. Àwọ̀ àtẹ, àwọ̀ àyà.
Ẹ̀yọ́nú jẹ́ nǹkan tó jẹ́ pé everybody ló gbọ́dọ̀ ní lára. Tó bá wá nídìí oògùn ẹ̀yọ́nú, everybody ló gbọ́dọ̀ ní. Kò ní pé báyà pé mo jẹ́ Kristẹni, mo jẹ́ Mùsùlùmí, oníṣẹ̀ṣe ni. Torí ẹ̀yọ́nú yẹn ló máa jẹ́ kí gbogbo nǹkan máa rọrùn fún ẹ̀dá. Wàá máa lò ó. Tó bá wá nílò rẹ̀, pè mí o. Tó bá sọ pé kí babaláwo bẹ́ẹ̀ ṣe, kán bá lọ gba owó tí ò yẹ ká gbà lọ́wọ́ ẹ̀, á pa ẹ́ lára o. Pè mí. Now, àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn aráàlú òyìnbó nílò. Àkọ́kọ́ rẹ̀ ní ẹ̀yọ́nú. Ẹlẹ́ẹ̀kejì, òun ni oògùn ọ̀wọ̀ tó dájú. Wọ́n pe kinní kan ní ọ̀wọ̀, ọ̀wọ̀ tó dájú. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, ẹ nílò rẹ̀. Ẹ̀yọ́nú, ọ̀wọ̀ tó dájú àti àtúndè. Ṣẹ́rí àtúndè yẹn, pàápàá jùlọ ìwọ tó ti wà nílùú òyìnbó tipẹ́tipẹ́, tó bá ní àtúndè, tó bá ń we àwọn ṣe àtúndè yẹn, gbogbo nǹkan tó bá fi dì ọ́ tàbí tí wọ́n bá jẹ́ nǹkan ṣòro, yóò ti mọ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí tó jẹ́ pé àwọn náà ti wà ní ìhà láì wípé à ń lo ẹ̀yọ́nú, à ń lo àtúndè, à ń lo ọ̀wọ̀, yóò ti mọ yé wọn bí kíní ẹ̀ ṣe ṣe pàtàkì tó, bó ṣe ṣe pàtàkì tó, yóò ti mọ yé wọn. Now, ìwọ tó bá wà nílùú òyìnbó, o gbọ́dọ̀ lo ẹ̀yọ́nú, o gbọ́dọ̀ lo àtúndè.
Ọdẹ gbọ́dọ̀ lu ọ̀wọ̀ tó dájú sí ara. Bẹ́ẹ̀ ni ẹ̀yọ́nú, àtúndè àti ọ̀wọ̀ tó dájú sára. Pè mí, mo máa ń gba owó consultation, ṣùgbọ́n mo mọ̀ wípé kò sẹ́ni kankan tó pè mí tí mo send nǹkan sí nílùú òyìnbó tí ò rí pasẹ̀ rẹ̀ nínú ayé rẹ̀, torí wípé ibi tẹ́mi yóò ti bẹ́ẹ̀ mú yóò yàtọ̀ síbi tí wo ti mú. Yóò mọ̀ dùn mọ́ wa, yóò mọ̀ kúrò máwọn ọ̀tá wa.
Ìjọ tí ọdẹ àbáláyé, ọdẹ tó bá fojú kan bandit ọjọ́ náà lámọ̀ wípé àwòrìndé tó ń dààmú olùṣọ̀nà.
Ẹ dúró bàbá, ẹ̀rù bandit ọ̀bà yìí.
Kò bà mí o.
Kí ló dé?
Ọdẹ lèmi, ọdẹ ni wá, àtèmi àtàrẹ mi àbáláyé, àtàwọn lọ́dẹ lọ́dẹ, àtàwọn ọmọdé, àtàwọn lóyè lóyè, bóyá aṣípa ni ẹ́ ni, bóyá ẹlẹ́mọ̀ṣọ́ ni ẹ́, bóyá olówó mẹ̀rù ni ẹ́, gbogbo ọdẹ lápapọ̀, ọdẹ kì í bẹ̀rù. Ọdẹ ní gbogbo ọ̀nà, kò síbi tọ́dẹ kì í rìn. Ọdẹ á rìn lọ́sàn-án, ọdẹ á rìn lóru, kò sí bẹ̀rù fún ọmọ ejò.
Ṣé ẹ ti rìn lọ́jọ́ kan rí tó yẹ kó fẹ́ le?
Àmọye.
Bíi ti bò?
Ẹ ṣeun. Ó dàbí òru ọjọ́ kan tá a torí àwa máa ṣọ́ọ̀lù, a máa mójútó ìlú. Èmi àtàwọn ọmọ mi kọ̀ọ̀kan, àwọn ṣọ̀ǹgbè mi, a máa mójútó ìlú. Ó wá ṣe lóru ọjọ́ kan, a wá pàdé àwọn kan. Lóòótọ́ mọ́là ni wọ́n, kò jọ mọ́là, kò jọ Fúlàní, ṣùgbọ́n àwọn eléyìí olè ni wọ́n lọ jà. Kì í sì ṣe ní ìletò wa yìí ni wọ́n ti jalè yẹn o. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá ń bọ̀, nígbà tí Ògún fẹ́ mú wọn, wọ́n wá débi ìletò wa yìí ní ọ̀nà tó wọ̀lú wa yìí, ibẹ̀ ni ọkọ̀ bá takú. Ọkọ̀ bá takú. Ìkan lára àwọn ọmọdé tó ń ṣọ́ etí ọ̀nà, tó ń mójútó bẹ̀, tó ń ṣàbò lórí bẹ̀, ó ṣáà ń wò wọ́n bí wọ́n ṣe ń ṣe. Òun sì gbọ́ Haúsá díẹ̀díẹ̀, ó gbọ́ Haúsá díẹ̀díẹ̀, ló wá gbọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Bó ṣe pè wá nìyẹn la bá débẹ̀. Níbo lẹ ti ń bọ̀, bó ló dà? Níbo lẹ ti ń bọ̀, bó ló dà? Ká tó wí ká tó fọ̀, àṣẹ ìbọn bẹ nù lára wọn. Àwa náà sì kó bọn dání, ló bá di bó lọ yàgò.
Wọ́n release.
Ló bá di bó lọ yàgò.
Wọ́n release ìbọn fún yín.
Ìjọ tí mò ń wí.
Mo ń gbọ́ yín lọ.
Ìjọ tí mò ń wí, ọjọ́ burúkú èṣù gbomi mu ni o. Ló bá di bó lọ yàgò. Ìbọn tó sì ń bẹ lọ́wọ́ wa, single làwa máa ń gbé àti ìbọn ẹlẹ́tù.
Àti sakabula.
Bẹ́ẹ̀ ni, ìbọn tó sì ń bẹ lọ́wọ́ wọn, agbára wa kò ká yẹn, ṣùgbọ́n wọ́n yìn pàpà síbẹ̀. Báṣẹ bá mú mi, a máa jò ó.
A máa jò ó.
Bí ìgèdè bá mú mi, a máa pọ̀.
A máa pọ̀.
Lọ́lá Ògún lákàyè ọ̀sẹ̀ mọ́lẹ̀. Kódà aburú kankan ò ṣe wá.
Ẹ dúró, wọ́n fèsì yín direct ní dédé aago mélòó ni?
A ní bí aago 1 sí 2:30
lóru.
Wọ́n pàpà sá lọ o.
Ṣe ẹ rí wọn mú?
Ah, ọjọ́ tí mò ń wí, àwọn ọlọ́pàá la padà kó wọn fún.
Ẹ rí wọn mú?
Àwọn méjì wọn sá lọ, àmú méjì. Àwọn ọmọ mi fìbọn dá kan lẹ́sẹ̀. Ṣùgbọ́n gbogbo ìbọn tí wọ́n yìn fún wa yẹn, ọta oníṣòó ni wọ́n ń lò, bóyá 48.
Àwọn straight bullet yẹn.
Gbogbo ọta tí wọ́n yìn, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tẹ́ bá wo àwọ̀tẹ́lẹ̀ yìí dáadáa, ọdẹ ló ń lò ó.
Àwọ̀tẹ́lẹ̀ yìí màá gbà kí n tó lọ. Àwọ̀tẹ́lẹ̀ ẹlẹ́bàá mi rí àwọn àwọ̀tẹ́lẹ̀ kan gbà kan.
Nǹkan tí àgbà fi ń jẹ̀kọ, abẹ́ ìwé ló wà. Pàtàkì ọ̀rọ̀ mi ni wípé ẹni tó bá ti ń ṣọdẹ kó má dájọ́ ọwọ́ méjì, torí Ògún òfèké, àwo ò sì fẹ́ ìtànjẹ. Òtítọ́ awo inú alára, òdodo àwo ilé wọn nílé ajérò.
A jẹ́ pé ń jọ yẹn, a jẹ́ pé tí ẹ dira lọ.
Tó bá ti dorí alẹ́, àwa máa dira ni. Eléyìí tẹ́ ń wò bí ẹrù ń bẹ́ẹ̀ ẹrù ń ẹrù ń bẹ́ẹ̀ Ẹrù ń bẹ́ẹ̀ torí àìmọ̀, kò sẹ́ni tó mọrun tó ń lè sùn tó lè tọ́ lé.
Gbérí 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 ọdẹ mórí mórí gbérí ọdẹ nu.
A lè jọ máa lọ níbi torílẹ̀-èdè kù sí ní ìsìnkẹ́ dédé gbọ́ pàpò. Tí a bá wá mọ bí a ṣe fẹ́ máa tọ́jú ara wa ńkọ́?
Lọ́ba di gòǹbé.
Ìdí nìyẹn tí ọdẹ bá ti fẹ́ jáde, ó gbẹ́dọ̀ máa múra gẹ́gẹ́ bí ọdẹ jáde láti ilé. Torí àìmọ̀, ọlọ́mọdé ara ṣìta ìbọn.
Ọ̀dà irú akitiyan ọ̀rọ̀ táwa ń gbọ́ ń sìn báyìí, ariwo bandit ó ti ń lọlẹ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n wọ́n sì tún jíyàn gbé láwọn apá àbí kan o. Ṣé tán bá dé apá àbí báyìí, ọkàn yín balẹ̀ pé kò lè sí nǹkan kan?
Pẹ̀lú agbára Ọlọ́run àti agbára àwọn ènìyàn tí Ọlọ́run kó lé ayé lé lọ́wọ́, Pẹ̀lú agbára Ògún lákàyè ọ̀sìn mọ́lẹ̀ apamọ́jìtàwò tán adúgbò kò bí òjò olómi ńlẹ̀ fẹ̀jẹ̀wẹ̀ onílé kángun kàngbọ̀n ọ̀run koríkodò tí ń rú mìnìmìnì. A ní ìgbàgbọ́ wípé tí ìgalà wọn bá jáko, Ògún àfẹ̀jẹ̀ ẹ̀wẹ̀.
Kí lẹ gbẹ́kẹ̀lé tó kọjá sakabula àti bárẹ́ẹ̀lì? Ṣé báwọn kan ní kò sóògùn ni? Ẹ ti gbọ́ rí àwọn kan sọ, kódà wọ́n tó sọ kan olóyè Sunday Igboho lórí social media, wọ́n ní ìnógẹ́ jùjú, wọ́n ní kò lóògùn.
Ó dáa, ọmọ tó bá sọ bẹ́ẹ̀ ó ti kú. Wọ́n ò tí ì sin ni o, ó ti kú. Ọmọ tó bá ní kò sóògùn, oògùn bẹ, ayé bẹ, oògùn wà.
Ayé ń bẹ, ògùn wà.
Bẹ́ẹ̀ ni, òréré lawo ayé.
Eré làwọ̀ ayé.
Bẹ́ẹ̀ ni, ayé gùn gan, ó lọ, ó lọ, oògùn gùn, oògùn bẹ, ewé a sì máa jẹ́.
Ewé a sì máa jẹ́.
Oògùn tí ò bá jẹ́ kò pé, ewé ẹ̀ dín. Tó bá pé a máa jẹ́ bí iná, a sì máa ràn bóyá òrùn.
Bàbá, tó bá wá ṣẹlẹ̀, ẹ lè sá.
Àwọn torí pé nǹkan aburú ò ní ṣẹlẹ̀ sí wa o, lágbára Ògún lákàyè, lágbára ọlọ́jọ́jọ́ èní, lágbára ládéládé, lágbára lóyè lóyè nílẹ̀ Yorùbá, aburú ò ní ṣẹlẹ̀ sí wa. Tó bá di wípé ìgalà bandit jáko, tiwa gan akíkanjú tiwa, akitiyan tiwa máa ju tó lóyè Sunday Igboho gẹ́gẹ́ bí ọdẹ olú ọdẹ àbáláyé. Mo ń fi ọwọ́ sọ̀yà, ẹran ni mo fi ń sọ, kì í ṣe egun. Lọ́lá àwọn ààrẹ mi Ọláwálé Bóyè Abóyèjí, a ní ìgbàgbọ́ kan wá sì balẹ̀ wípé bí ìgalà bandit bá jáko lágbègbè wa, a ṣẹ̀ṣẹ̀ máa lé wọn, àwa la lé wọn.
Ìjọ tẹ̀lé wọn, bò lè ṣẹlẹ̀? Mo kí gbogbo wa bí kíbi tá a bá wà.
Ẹ ṣeun.
Ìjọ tẹ̀lé wọn, bò ló ṣe kọ́kọ́ ṣẹlẹ̀?
Ẹ ṣeun. Alámì kan ni wọ́n tẹ̀ wá lọ́wọ́ wípé wọ́n wà ní ọ̀nà Èkó, pé wọ́n da màlúù, wọ́n máa kó màlúù, màlúù wọn kó màlúù jànà, wọ́n wá máa fọgbọ́n ṣe aburú. Ìgbà tí wọ́n wá sọ fún wa, àwọn ọlọ́pàá ò fẹ́ lọbẹ̀, àwọn agbófinró wọn ò fẹ́ lọbẹ̀. Wọ́n máa bí wọ́n ṣe sọ fún ààrẹ mi nìyẹn. Wọ́n wá sọ fún ààrẹ mi, ààrẹ mi wá pé àwa ṣàǹkóṣàǹkó lọ́dẹ pé báyìí báyìí ló ń ṣẹlẹ̀ ní ọ̀nà Èkó, à ń pè bẹ̀yẹn ní ọ̀nà step down lọ́nà Nairobi. Bá ṣe gbé kásítà ọkọ̀ la kó lọ pẹ̀lú ìbọn, bá ṣe lọ nìyẹn. Ló bá dọ̀hún, kété tí wọ́n ti rí wa báyìí, bẹ́ẹ̀ ni màlúù wọn fọ́n. Kódà ọ̀tá tá a yìn nínú igbó náà lọ́jọ́ náà kò sẹ́ ká tó wá débẹ̀, wọ́n ti gba mọ́ṣíìnì kan, alùpùpù bọ́ksà kan, wọ́n ti gbà á pẹ̀lú kòkó.
Lọ́wọ́ àwọn àgbẹ̀.
Wọ́n da màlúù dí ọ̀nà. Ẹni yẹn wá ń bọ̀ láti inú abà, bó ṣe ń bọ̀ láti inú abà tí àwọn àgbẹ̀ yẹn ti dáko, wọ́n ṣe gba alùpùpù àti kòkó tí wọ́n ti ságbẹ, wọ́n ṣe gbà á nìyẹn. Ibẹ̀ ni wọ́n wá, ẹni yẹn wá sáré láti ta ààrẹ lólobó. Ọjọ́ yẹn náà ni ààrẹ wá sọ fún wa pé bàbá, àmọ́ ká tó débẹ̀, wọ́n ti gbé alùpùpù, wọ́n ti gbé lọ. So gbàtà dẹ̀ mọ́ débẹ̀, a ṣáà sọ̀rọ̀ wálẹ̀ káàkiri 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 pé ibi tá a bá ti rí wọn, à ń wo màlúù wọn.
Ọwọ́ yín bá wọn.
Kódà àwọn yẹn wá yarí, wọ́n ní wọ́n fárígá, wọn láwọn kọ́.
Wọ́n láwọn kọ́.
A gbé wọn dé ọ̀dọ̀ DPO ní Ọ̀rẹ́. Wọ́n láwọn kọ́. Wọ́n ní màlúù lásán làwọn ń dà. Ìgbà tí ẹni tí wọ́n gba alùpùpù lọ́wọ́ ẹ̀ tá a mọ̀ pé ṣé orí àwọn ẹni ilé rí ẹni ilé kan, ó ní rárá, ó ní kì í ṣe òun lòún rí, ó ní ṣùgbọ́n Fúlàní ni, ó ní màlúù náà ló lọ́n kó dé ọ̀nà tóun fi ráàyè dúró. Ó ní torí bóun ṣe ń bọ̀ pẹ̀lú kòkó lẹ́yìn, ó ní òun bá má ti dúró, ó ní ṣùgbọ́n màlúù ti dí ojú ọ̀nà àbà, ó lóun wá rọra dúró. Ó ní bá ṣe jáde nìyẹn tán. Ó ní ìbọn ni wọ́n dẹ̀ nà sí òun tóun dẹ̀ rọra fi mọ́ṣíìnì lẹ̀. Ó ní wọ́n ní kóun dọ̀bálẹ̀, ó dẹ̀ dọ̀bálẹ̀, wọ́n dẹ̀ gbé mọ́ṣíìnì lọ. So àwọn méjì tá a wá mú lára àwọn Fúlàní nínú igbó bẹ̀ yẹn, àwa kó wọn lọ sí ọ̀dọ̀ àgọ́ ọlọ́pàá. Gbàtà máa débẹ̀, ẹ̀ńtẹ́ gba alùpùpù lọ́wọ́ ẹ̀, wọ́n bá pè kó wá, ṣé àwọn ilé? Ó ní kì í ṣòwò nítorí òun ò ní pàrọ̀ mọ́ wọn. Ó ní ṣùgbọ́n màlúù náà dà tí wọ́n fi dí òun lọ́wọ́, tí wọ́n fi ráàyè gba mọ́ṣíìnì. Láti gbà yí wá, màlúù ò tí padà débẹ̀. Àwa kó àwọn ọdẹ wa mẹ́ta mẹ́ta sí ojú ọ̀nà kán bẹ̀ sí mójútó ọ̀nà abúlé yẹn pé tó bá ní pé nǹkan kan tí wọ́n rí o, kí wọ́n tètè.
A jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wà, ẹ̀yin gan ti gbára, ẹ ti gbára.
A ti gbáradì.
Nígbà tí ariwo ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé wọ́n ti dé Àṣẹ̀wélé o, àwọn kéèyàn ti wo àwọn bandit ti dúró débì kan, bò lẹ́yìn ará Àṣẹ̀wélé ṣe ṣe?
Wọ́n àti ìròyìn tí a gbọ́ ni wípé wọ́n ní wọ́n ti dájú ẹ, wọ́n ti dé Òdìgbó.
Wọ́n ti dé kíní kan. Lọ́gán ni mo pe gbogbo àwọn ọmọdé mi, mo pe olórí ẹ̀ṣọ́, mo pe ẹlẹ́mọ̀ṣọ́, mo pe aṣípa, mo pe olówó mẹ̀rù, mo pe ṣekin, gbogbo àwọn olóyè mi, mo pe wọ́n, a sì ta mọ́ra, a sì lọ sí ọ̀nà tó wọ̀lú.
Tibọ́tibọ́n.
Lọ bẹ́ẹ̀ ni.
Tibọ́tibọ́n.
Ìbọn tí èmi ń yìn o, ìwé àṣẹ ìjọba ń bẹ lọ́wọ́ mi, bẹ́ẹ̀ ló ń bẹ lọ́wọ́ àwọn ọmọdé mi. Ìwé ẹ̀rí máa jẹ́ mi nìṣó ọdẹ àbáláyé, certificate tá ń pè ní certificate, ó ń bẹ lọ́wọ́ mi gẹ́gẹ́ bí olúọdẹ tí wọ́n gbé lé mi lọ́wọ́, tí ààrẹ gbé lé mi lọ́wọ́ Ondo State, ó ń bẹ lọ́wọ́ mi. ID card mi, ìdánimọ̀ mi, kíní ID card kélébé, ó ń bẹ lọ́wọ́ mi. Kò síbi tí mo fẹ́ lọ lórílẹ̀‐èdè yìí, olóòtú. Èmi àti ọ̀pá mi la jọ ń lọ.
Ẹ máa lọ pẹ̀lú ẹ̀yìn ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ ni, kí n bá mi lójú ọ̀nà, yóò kí mi dáadáa ni. Tó bá ní wọ́n ní èmi lolú ọdẹ mi báyìí báyìí, tó bá ní òkè kò gbàgbọ́, mo yọ ìwé ìdánimọ̀ mi. Tí ò bá tẹ́ lọ́rùn, mo yọ ìwé tó cover ìbọn tí mò ń gbé. Tó nígbà tí n bá fi license tó lóyìnbó ń pè ní license tí n bá mú jáde, kí ló tún kù tí ò dẹ̀ tí ì díù? So wàá sọ pé olúọdẹ ó yá, tẹ̀síwájú.
A jẹ́ pé ẹ kúrò ní set àwọn èèyàn táwọn bandit yóò jí gbé.
Ah, wọn lè jí mi gbé o.
Bíi ti bò?
Ẹ ṣeun. Èmi a máa lọ pàdé ọ̀sẹ̀ kẹta, ọ̀sẹ̀ kẹrin, ọ̀sẹ̀ kejì, èmi a máa ṣèpàdé. Sátidé tó ń bọ̀ báyìí, mo fẹ́ lọ ṣèpàdé ní Aláya Mẹ́sàn-án lẹ́yìn làbájáde sọ́nà dàrin. Ibẹ̀ ni mo ti fẹ́ lọ ṣèpàdé.
Ẹ̀yin nìkan lẹ́sìn lọ?
Ẹ, èmi mo máa Mo máa gbé ìbọn mi kọ́rùn ní ọ̀tá.
Ẹrù ọdẹ ní báyìí lójú ọ̀nà yẹn bó ṣe dá tó.
Wọ́n sì ti kọ̀wé fún mi, mo lè kó 100 ọ̀tá rìn. Nígbà tí ìbọn mi ò bá ti ní ìṣòro àbí kọ́nù ńkọ́ ọ̀kan, kí ló fẹ́ bà mí lẹ́rù pẹ̀lú?
Ẹ̀yin nìkan mọ̀ ni. Ọ̀dà tẹ́yìn nìkan bá wa ń lọ, táwọn bíi 30 bá jánà mọ́ ẹ lẹ́nu ńkọ́?
Bàbá olóòtú, mi ò ní tàn yín. Lágbára Ògún, lágbára Ọlọ́run tó ní mí, tí ò bá ti sọ wípé òun ni màá bá lọ, ẹ mú ẹ kì í bí ètò rẹ̀ kọ́.
Bíi ti bò ó? Àkílẹ̀ gbójúlé tó le tó bẹ́ẹ̀?
Ògbójúlóògùn sọmọ àjẹ́ ń kó lọ́dẹ. Ọdẹ àmọ́ lóògùn. Ọdẹ tí ò bá lóògùn, tó bá kú re ká sun re. Àyànga ṣé ọmọ àlè. Mo gbójúlóògùn lákàyé ọ̀sìn ìmọ̀lẹ̀, kò lómi ńlé fẹ̀jẹ̀wẹ̀, kò láṣọ ńlé fi màkímà bóra. Ọjọ́ tá a bá dáná iná àjò. Èwí ló ń bẹ lálẹ́dẹ ayé, ẹ̀gbá ń bẹ lálẹ́dẹ ọ̀run. Ilé tó bá tẹnu wa jáde, ẹ̀gbà ọ̀run àgbà, ilẹ̀ àpò yìí.
Só ti ṣẹlẹ̀ rí?
Àìmọye ogun tó dé ń jà.
Bí ìwé ogun wo lẹ tó ti fèsì tó jẹ́ bí wọ́ lọ́pọ̀lọpọ̀ bá gbọ́ táwọn máa wò pé bílẹ̀ ti rí tó o?
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ṣé màá pé àwọn ọmọ gànfẹ́ pọ̀ ń gbòòrò kó tó di pé wọ́n dá wa mọ̀.
Wọ́n mọ̀ yìí, wọ́n mọ̀ yìí.
Wọ́n mọ̀ mí dáadáa.
Kí ló mú ká mọ̀ yìí?
Wọ́n mọ̀ mí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọrúkọ mi gan, wọn ò mọrúkọ mi. Àwọn èèyàn máa pè mí ní Jọ Ibo. Ẹ máa ń gbọ́ pé Jọ Ibo, Jọ Ibo, Jọ Ibo.
Kí ló wá ṣẹlẹ̀ pẹ̀lẹ́ ìyàtọ̀?
Ẹ ṣeun. Èmi a máa jà. Mo kọ̀wọ̀ sí, mo sì kọ olè. Tí èmi àti olè bá pàdé, ìjà ni. Bí ènìyàn bá ti rú òfin tàbí ó tàpá sí òfin ìlú tàbí àgbàlagbà, ìjà yẹn máa di tèmi. So ẹlòmíì lè ní àdá ń bẹ, ọ̀bẹ ń bẹ, ìjà ti bẹ̀rẹ̀.
Ẹ ṣàfàdà, ẹ ṣàfọ́bẹ.
Ọlọ́run tó ní mí, èmi kì í sá. Tí ò bá ti kọ́ wípé òun ló máa gbẹ̀mí mi, kíní kan ṣẹlẹ̀, ìbọn ṣe dá mi mọ̀ nìyẹn.
Kí ló mú kẹ́yìn àti àwọn bọ́ìsì?
Èmi a máa gba àdá àti ìbọn lọ́wọ́ ẹni tó bá fẹ́ dojú ogun kọ mí.
Ṣó ti ṣẹlẹ̀ rí?
Ó ṣẹlẹ̀.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Torí ẹ̀ mú kì í múrin tì lágbẹ̀dẹ.
Àmú kì í múrin tì lágbẹ̀dẹ.
Àbá ò gbọ́dọ̀ bá nǹkan tì.
Àbá kò gbọ́dọ̀ bá nǹkan tì.
Koríko tí erin bá ti tẹ̀ Kọ̀ǹkọ̀ ló ní kó má lè kọ́ mi lónìí, ọgbọ́n ló ní kó gbọ́, dúró àdúró.
Ọ̀yá mú àbá mú.
Ẹnujọ́ mẹ́ta yìí, nǹkan tá a mú bẹ̀yẹn tó wá gbé èsì àmú.
Bó lẹ ṣe rí, bó lẹ ṣe rí, bó lẹ ṣe rí mú?
Ẹni tó ní èsì wà lé kò tí ì sùn, wọ́n sì ń tú èsì lọ.
Lẹ́gbẹ̀ẹ́ lé, lára lé.
Wọ́n ti tú èsì, ó ti gbé gan, ó ti gbé. Àwa ẹnubodè làwa sì wà. Ẹ̀mí yẹn kàn ní pé olóde ó yá dìde, kó o mọ kọjú sí ọ̀nà bíi ń tẹ̀lé ọ̀nà mọ́. Mo ti jókòó bíi náà, ó ti ń lọ bíi wákàtí kan. Ẹ̀mí yẹn kàn ní kí n dìde ní bí aago 12 kọjá. Mo bá dìde, mo bá wọ ẹni tó rú kí ní ìlérí mọ́là ni o. Ní nǹkan bí aago 12:30 ságo.
Yóò jẹ sí bálásì bóyá.
Ẹ wà ń bẹ̀, olóòtú, ojú ẹsẹ̀ apá ṣíọ̀sì lára nínà tó ẹgbá wà èyí tá a fi ń kọ́ wọn lọ́gbọ́n.
Ẹ bá wí tààràtàrà.
A bá wí tààràtàrà. Nǹkan tí ọdẹ dẹ̀ fi ń bólè wí, àfi bá wí.
Ìrẹ̀lẹ̀ fi bólè wí. Kò ṣeé sọ.
Olóòtú, Ọ̀rọ̀ ṣe sọ fìtílà.
Ọ̀rọ̀ ṣe sọ fìtílà, ṣe sọ fìtílà.
Àfìtì nàmbà kú.
Ok, a jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ogun lẹ ti jà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ gan ò ṣeé sọ.
Olóòtú.
Njó lẹ jà, njó lẹ jà wọ́ ọ̀tọ̀ jẹ́ pé ẹ̀rù báyìí rí.
Kì í ṣe gbogbo nǹkan tí ojú ọdẹ bá ti rí ló máa délé ròyìn. Ẹ gbọ́, kì í ṣe gbogbo nǹkan tí ojú ọdẹ bá ti rí ló máa délé ròyìn. Ẹ gbọ́, torí ọdẹ, ọ̀rọ̀ ọdẹ ó le. Ìdí nìyẹn. Ọdẹ gbọ́dọ̀ nínú, kó ní kù, torí pé ọ̀rọ̀ wà níkù àgbà, ewé wà lọ́wọ́ àdá.
Ọ̀dà ń jò wà lẹ lọ sí tó yẹ pé gbogbo ilẹ̀ kóbìnrin kò lè. Tó jẹ́ pé ẹ wá wò ń gbá mi báyìí, gbogbo ojú ọ̀run ó dẹ̀ máa sún dàn yìí.
Ẹ ṣeun. Ló mú mi rántí ọdún kan tí àwọn ọ̀rẹ́ tí wọ́n fẹ́ gba, tí wọ́n fẹ́ jẹ chairman mi, táwọn kan fẹ́ gba gáràjì. Ìgbà yẹn àti ìdí olúọdẹ gan. Ẹ gbọ́, àwọn èèyàn á máa wá gbé mi pé ká jọ lọ, ká lọ jagun. Pé ká lọ jagun, ká ẹ mọ̀ pé ọ̀rẹ́ ọ̀rẹ́ so wọn máa wá pè mí pé jẹ́ ká lọ lọ́la o. Àwa ti lọ jà ní gáràjì tá a ti gba gáràjì fún èèyàn.
Bó ló ṣe ṣẹlẹ̀ ẹ̀yin gan náà? Ẹ ti jàjà gáràjì, ìjà gáràjì ọmọdẹ́rùn.
Gáràjì ọ̀rẹ́ yìí lọ́dún kan.
Bó ló ṣe ṣẹlẹ̀? Bó ló ṣe ṣẹlẹ̀?
Wọn lè gbàgbé.
Bó ló ṣe ṣẹlẹ̀?
Wọn lè gbàgbé alága yẹn tó fẹ́ kúrò ń bẹ́ ńgbà yẹn. Gbà tí ó di pé kò fẹ́ tètè mójú kúrò, làwọn èèyàn bá ní àwọn àgbàjọba. Àìmọye ẹlòmíì tán ṣá lórí, àìmọye ẹlòmíì tán ṣá lẹ́yìn, àìmọye ẹlòmíì tán gún nígò. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo bá a ṣe lọ tó, bá a ṣe jagun tó, fúniládìyẹ wa tó pè mí mọ́. Ẹlòmíì gan orí ẹ̀ hospital kọ́ lòun ò lè ran ibòmíì là gbé lọ. Ṣùgbọ́n a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sì lọ láyọ̀, mo sì bọ̀ láyọ̀. Fúniládìyẹ mi tó pè mí mọ́ bọ̀, mi ò fọwọ́ gún, mi ò fẹsẹ̀ gún, torí ẹyẹ kì í fò kó fapádà. Bó ṣe bí àárín yẹn Mo ti gbìyànjú bàbá, mo try inú ayé.
Ẹ ti jáwọ́ dáadáa. Níjọ́ wà lẹ́rù báyìí lọ jù?
Ọjọ́ tí mi ò tiẹ̀ lè sọ wípé ọjọ́ kan wà tí ẹ̀rù bà mí bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, torí ọdẹ kì í ṣojo.
Níjọ́ tó wá fẹ́ dàbí pé fẹ́ sojo, ọjọ́ wo ni?
Nǹkan tí mo kàn lè sọ pé bóyá ó bà mí lẹ́rù ni wípé ó mú mi rántí ọdún kan tí mo dẹ̀kó lọ, mo dẹgbó lọ lálẹ́, tí mo pàdé àwọn kùkùté mẹ́ta kan.
Ọ̀dà, mo fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin fans wa níbikíbi tẹ́ bá wà. Ẹ lọ wo ètò yìí lórí ọ̀rọ̀ tí bàbá fẹ́ sọ yìí, ẹ lọ wò lórí ìkànnì Wọ̀kìlùmọ̀ báyìí. Ẹ máa ń sọ lórí ètò Wọ̀kìlùmọ̀ tí Yorùbá Dùn Online TV, òun la fi hàn yín yìí. Lórí ọ̀rọ̀ tí bàbá fẹ́ sọ, ẹ jẹ́ ká máa lọ sí orí ètò Wọ̀kìlùmọ̀, ká lọ gbọ́ nǹkan tí bàbá fẹ́ sọ nípa àlùjànnú tán bá pàdé nínú igbó. Yóò mọ̀ dùn mọ́ wa, yóò mọ̀ kúrò máwọn ọ̀tá wa. Ẹ ká lọ, ẹ tẹ̀lé mi ká lọ sí ìkànnì Wọ̀kìlùmọ̀ Yorùbá TV. Wọ̀kìlùmọ̀ Yorùbá TV lẹ́ẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ tí bàbá fẹ́ sọ yìí. Yóò mọ̀ dùn mọ́ wa, yóò mọ̀ kúrò máwọn ọ̀tá.